Big Top Sound.
Mákindé gbayì ó gbẹ̀yẹ, Adéyẹrí ọba èjìgbàlẹ̀kẹ́ wuyì lọ́rùn ìjòyè. Alukoro mo tún ti dé. Lááríṣe ni lááríkà, lááríkà ò ní bàbá rẹ̀gùn. Honourable TPL Rasheed Ọlánrewájú Mákindé, káfọlá fẹ́ni ọlá yẹ fún, káfíyì fẹ́ni yìí tọ́ sí, ká ṣe sàdánkátà fẹ́ni ó gbọ́njẹ fẹ́gbẹ́. Lèkélèké tayọ láwùjọ àwọn kẹfúnkẹfún. Mákindé tayọ nínú ká ṣètò ṣẹ̀tọ́ ìlú bó ti tọ́. Èèyàn pàtàkì tí ń hùwà ẹ̀yẹ tá a lè fògùn ẹ̀gbárí ká tún fọwọ́ ẹ̀ sọ̀yà. Honourable Mákindé o, aṣojú tó dángájíá nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin tìpínlẹ̀ Èkó ni. Ìfàkọ̀jàyè constituency 02 ni wọ́n ń ṣojú. Gbogbo wa pátá la kan sáárá fúnṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. TPL ò kẹ̀rẹ̀ rárá, Rasheed Mákindé tayọ wọn wà láàyè. Ìfàkọ̀jàyè constituency 2 níjọba ìbílẹ̀ Òjòkòrò LCDA, oríire ńlá lẹ ṣe tí Mákindé wà nípò pàtàkì fún yín digbí láti túlétukọ̀ lára. Àsìkò Honourable TPL Rasheed Mákindé, ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ́ ló paradà tó dìgboro. Ibi ọ̀làjú òde rí tá a ti ń ṣe bí ará oko. Gbogbo wa pátá la ti ń jayé ọlọ́ba wà yìí, àsìkò rẹ̀ wúyàn. Ṣé tàtúnṣe agbègbè tí ò dùn wò tẹ́lẹ̀ tó ti wá dùn ún rí ni ká wí ni? Àbí ká ṣojú ọmọnìyàn kó ní kálukú gbẹ̀tọ́ ẹ̀ bó ti tọ́ bó ti yẹ? Gbogbo kùdìẹ̀kudiẹ tí ń bẹ lágbègbè Òjòkòrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí làtúnṣe ti dé bá. Honourable TPL Rasheed Mákindé ò fohunkóhun falẹ̀ rárá lórí kílé ó dára, kílé ó dẹrùn fún gbogbo mùtúmùwà. Afárá tí ń bẹ lábúlé Ẹ̀gbá tí òfin sísún kẹrẹ fàkẹrẹ ọkọ̀ bíi tọjọ́ wọn àná mọ́, ṣebí lára iṣẹ́ Honourable Mákindé ni. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé, tinú ọrún tòde ọjọ́, Onífádé alátiṣe, Òrónà Crescent Gbìrìmì, wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀ yìí. Brown Street Oko Ọba, Ọ̀dẹ́jọbí Street Pànàdà ńkọ́, Ọ̀ṣọ́ Street ní Oko Ọba, Alhaji Hasan Street lábúlé Ẹ̀gbá, Adẹ́nẹ́kan Street lálákùkọ, Unity Road lálákùkọ, Adẹ́rùpọ̀kọ̀ Street Ahmadiyya, Ọba Lambẹ Road Ìjàyè Òjòkòrò, Fúnṣọ́ Owóyẹmí Estate Road Ahmadiyya, Adéyọlá Street lálágbàdo, Làwá Crescent, Ẹ̀dùn Aláràn Street, Aboríṣàdé Street Ahmadiyya, Akínṣọlá Street Àjàlá, àtàwọn tó kù tá ò tí ì mẹ́nubà rárá. Gbogbo wọn pátá ni wọ́n lè ṣẹ̀rí ọ̀rọ̀. Ṣé tètò ẹ̀kọ́ ni ká tún wí ni? Ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé ló ti jàǹfààní nínú akitiyan Honourable Mákindé. 250 JAMB form ọ̀fẹ́, ìrànwọ́ owó fáwọn tó kàwé yege, ká ṣagbátẹrù àtonígbọ̀wọ́ fáwọn tí ò níṣẹ́ lọ́wọ́. Bọ́mọ ó ṣe wọlé ẹ̀kọ́ lálákọ̀ọ́bẹ̀rẹ̀, girama àti ilé ẹ̀kọ́ gíga nípele nípele. Ara akitiyan Honourable Mákindé ni. Àjọ UNICEF, UNESCO, àwọn gan tún lè ṣẹ̀rí. Honourable Mákindé tayọ, ó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ ká. A ò wá nígbàgbé orí tó dúró fágbọ̀n mú mi, àwọn èjìká tó gbọ́rùn dúró tí ò jẹ́ kẹ́wò jábọ́. Gbogbo lọ́balọ́ba níjọba ìbílẹ̀ Òjòkòrò, Ìfàkọ̀jàyè constituency 2 àtàgbègbè rẹ̀ pátá, gbogbo ládéládé la kí, akí gbogbo lóyè lóyè.
Gbogbo baálẹ̀ pátápátá la kí, LCDA chairman, chairpersons, CDA chairman, chairpersons, gbogbo wòlíì, pásítọ̀, àlùfáà, àáfàá, ìmáàmù, ṣéwù, làdáni àti gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ àbáláyé, gbogbo ọ̀tọ̀kùlú ìlú, lọ́kùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà, gbogbo yín pátápátá la kí. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Honourable TPL Rasheed Ọlánrewájú Mákindé. Gbogbo wa pátá la ó jèrè tó pọ̀. A ò wá nígbàgbé ọ̀gá wa pátápátá, agbẹnusọ fúnlé ìgbìmọ̀ asòfin tìpínlẹ̀ Èkó ni Right Honourable Mudashiru Ajayi Ọbaṣá. A kí yín kú iṣẹ́ takuntakun, ẹ kú àtìlẹ́yìn tó lọ́rìn. Honourable TPL Rasheed Ọlánrewájú Mákindé, aṣojú tó ṣe é mú yangàn tí ò ṣe é fọwọ́ rọ́tì ni. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ ò ní tẹ́, bẹ́ẹ̀ lẹ ò ní tí. Lọ́lá Olúwa Ọba yóò máa jú yín ṣe. Ṣebí gíga gíga là á bọ́jọ́, gíga gíga là á bóṣù, gíga gíga lògo Lódùmarè Ọba. Ó ti ń gòkè iná lọ́lá Olúwa Ọba, ò ní wálẹ̀. Ọmọọba Adédayọ̀ Ládìpọ̀, alukoro kìlọ̀ wà bàjẹ́ fọ́mọ aráyé. Èyí t'Honourable Mákindé ṣe ni mò ń fọn rere rẹ̀ fáyé gbọ́, wọn ò ní ṣàìsọ. Paramọ́lẹ̀ mi kọ̀rọ̀ wọ̀ sí, mo jìnnà sí kèéta. Mo sọ̀rọ̀ ìtùnú fálára, mo ṣìpẹ̀ fàjèrò, mo bọ́mọdé wí, mo ṣàfọ̀yànjú fálàgbà. Mo sọ ohun tó yẹ oníkálukú fún kó wá wọn, káyé lè rójú, ká lè lògbà láàfíà.
Top sound. Top sound.
Production.